Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, orúkọ mi ni Wúràọlá. Lónìí, mo máa ṣàlàyé fún yín nípa àwọn algorithm ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ èyí tó máa ń pè ní Artificial Neural Networks, ANN ní ṣókí. Kí ló jọni lójú nípa àwọn ANN yìí? Kí ló sì dé tó fi jẹ́ pé ó nílò láti yé yín fáwọn tá bá jọ ń bẹ́kọ̀ yìí bọ̀? Ohun tí ń fi ṣàfiwé àkọ́kọ́ ni pé ṣé ẹ mọ̀ pé bí bábẹ́rẹ́ bá gún yàn, èèyàn ń pariwo "yé!" Láàárín ìgbà tábẹ́rẹ́ bá gún yàn àti ìgbà tí èèyàn pariwo "yé yìí", àsìkò kékeré kan wà láàárín rẹ̀. Kì í ṣe ìgbà tó gún yín gangan lẹ pariwo "yé", ìgbà tẹ tó mọ̀ pé ó gún yín ni. Ẹ̀hẹn, báwọn nerve ara ṣe ń ṣiṣẹ́ ní, wọ́n ní tò, ó generate kíní kan tó ń pè ní impulse o. Wọ́n ló generate impulse, ó sọ fọ́pọlọ pé tò, abẹ́rẹ́ ti gún olówó rẹ o, ṣé ò ní wí fún kó pariwo "yé"? Ìgbà mìíràn wà tí ó gún yín tẹ̀ ní pariwo "yé", bóyá kò dùn yín púpọ̀. Ẹ máa gbọ́ pé tò, activation function yẹn o, kò elicit ariwo nǹkan kan. Àwọn tó bá ń ṣe mọ́ sáyẹ́ǹsì. Ìṣe èèyàn sì ní ṣe algorithm náà. Bí mo ṣe ṣàlàyé bí nerve yìí ṣe ń ṣiṣẹ́, ẹ máa gbọ́ dendrite pé àwọn kíní kan wọ́n jọ bí kí èèyàn tú kókó, pé wọ́n ń pick up electrical impulse o. Ẹ ṣà máa gbọ́ àwọn nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ohun tí artificial neural network tí ń gbìyànjú àti ṣe ni láti ṣe nǹkan tó súnmọ́ nǹkan táwọn nerve yìí ń ṣe, bí wọ́n ṣe ń gba agbára, bí wọ́n ṣe ń sọ fún àwọn nerve yòókù, bí wọ́n ṣe ń ṣe gbogbo kíní, nǹkan tí artificial neural network máa ń gbìyànjú àti ṣe nù. Ohun tó sì jọni lójú nípa rẹ̀, ẹ mọ̀, ó ní ipa ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ kan tó máa ń pè ní deep learning. Yóò máa dàbí pé òun tún jinlẹ̀ ju àwọn algorithm ìyókù lọ. ANN yìí, òpómúléró ló jẹ́ fún deep learning yìí torí oríṣiríṣi iṣẹ́ tó jọni lójú táwọn èèyàn ti ṣe torí pé wọ́n lo àwọn neural network yìí ni. Ẹ mọ̀ pé mo sì ti sọ pé tó iṣẹ́ èèyàn ní iṣẹ́ algorithm náà. So àwọn artificial neural network yìí wọ́n dàbí block, oríṣiríṣi ilé àràǹbarà làwọn èèyàn fi ń kọ́. Ẹ máa gbọ́ pé tó oríṣiríṣi architecture ló wà pé wọ́n tò wọ́n lórí ara wọn. Bẹ́ẹ̀ bá rántí ńjọ́sí, mo sọ fún yín nípa convolutional neural network, irú architecture kan ni. Oríṣiríṣi neural network ni wọ́n tò bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ activation function. Ẹ máa gbọ́ function tó, ẹ máa gbọ́ sigmoid layer. Ẹ máa gbọ́ softmax. Ìpè tó kíní yìí o, ìgbà tó fẹ́ bóyá lórí data yín o, ìgbà tó fẹ́ ṣe prediction, ó gbé eléyìí jáde. Ẹ máa gbọ́ pooling layer. Oríṣiríṣi lẹ máa gbọ́. Ṣùgbọ́n gbogbo àwọn architecture yìí ó lè jẹ́ GAN, generative adversarial network. ANN yìí ló wà nínú wọn bí pé èèyàn tó pọ̀, wọ́n tò sórí ara wọn. Iṣẹ́ à ń ya fọ́tò kan pọ̀ ni ó yẹ kí ẹ máa fi hàn yín báyìí ni. Ṣùgbọ́n iṣẹ́ òun wọ́pọ̀ fún mi bí n bá mú bá wọn. Nǹkan táwọn artificial neural network yìí, ara nǹkan tó ń mọ̀ ṣe ju àwọn ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ yòókù ni pé àwọn kì í nílò kí èèyàn ṣe dárí èèyàn láàmú púpọ̀ nípa data. Data tí wọ́n ń lò ó pọ̀ lọ ṣúà, ó pọ̀ ní tòótọ́ ṣùgbọ́n kì í ka àwọn láyà. Ẹ̀rù òbodò ni wọ́n. Bí data yìí bá ṣe pọ̀ sí gangan gangan làwọn náà ń kọ́ṣẹ́. Àwọn data tí ó bá sì jẹ́ pé bóyá àwọn nǹkan tó pa wọ́n pọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bí àwòrán, bí fídíò. Ẹ mọ àwọn data yìí tẹ́yìn náà bá ń save wọn lórí fóònù yín, ẹ máa rí pé tó wọ́n wúwo ní tòótọ́, kì í ka òun láyà. Ọmọ orogun tí ẹ̀ kì í bẹ̀rù omi gbóná, kì í ka láyà. Kì í sí pé bí data bá ṣe pọ̀ sí ní máa kẹ́kọ̀ọ́, kì í sì sọ pé àwọn eléyìí wọ́n le. Ó lè kọ́ ẹ̀kọ́. Ṣé ẹ mọ̀ pé gbogbo bẹ́ bá ń bá ẹ̀kọ́ yìí lọ tẹ́ ń wá kíláàsì ní tòótọ́, ẹ ti kọ́ pé tó ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ wọ́n fi ń kọ́ oríṣiríṣi lára data. So àwọn data tí ó bá jẹ́ pé wọ́n le, tí wọ́n wúwo, àwọn artificial neural network tí mo ló jópòmúléró deep learning tí mo ní tó deep learning o, ìkẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀. Deep learning o, Ìkẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ tó tún ju normal machine learning lọ ni, kì í kà láyà rárá. Ó sì jẹ́ nǹkan tó jọni lójú. Kódà ó ti wà nínú ayé wa, gbogbo àwọn nǹkan tí à ń lò, ẹ mọ̀, àti sọ̀rọ̀ oríṣìíríṣìí àti ìgbà míì wà tó bá yẹ pé iṣẹ́ tí ẹ̀ ń ṣe ni, ẹ nílò láti lo àwọn ANN yìí, ẹ nílò deep learning. Ṣùgbọ́n fún àwọn data kan wọ́n lè deep learning lẹ nílò, ẹ nílò ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ tó tún jinlẹ̀, artificial neural network yìí ni ó sì jọ rọ̀ yín lọ́rùn. Lónìí, mo mọ̀ pé ẹni tó bá yẹ pé bóyá kì í ṣiṣẹ́ rẹ̀ yìí, ó lè kà yín láyà díẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ kó kà yín láyà. Ṣé ẹ mọ̀ pé kí ẹ pé mo kàn ń ṣètúmọ̀ kíní iṣẹ́ tí mò ń ṣe ni. Ó dàbọ̀.